Ibi tí gbogbo everybody jókòó tì lẹ́nu tó ń ṣe kíni tó ń jẹ, èmi lèmi register ẹ̀ náà. Ṣọ́rọ̀ mi ò tó kí n bínú.
Ibi tí ọ̀rọ̀ bàbá K1 nìyí tó máa wà ń lọ báyìí, ó máa ti dojúrú. Ó dàbẹ́ ni wípé ìjà burúkú tún ti fẹ́ ṣẹlẹ̀ nílé agodo fújì o. Ó tẹ̀ tí máa ṣe, ó fẹ́ ṣẹlẹ̀. Èmi gan ti rí traces ẹ̀ bí bàbá K1 ti ń tú bí ejò, tó ń tú bí ejò, tó ń ṣe kíni, tó ń jèrè ọ̀rọ̀ lára gbogbo àwọn onífújì pátápátá láìmoore, alájẹsẹ́, olè, ọ̀lẹ ni yín. Gbogbo nǹkan tí gbogbo yín kọ́lé lé lórí, tẹ́ ẹ̀ ra mọ́tò, tẹ́ ẹ̀ ń jẹ́ èèyàn lénìí, àwọn làwọn ní, àwọn làwọn ṣiṣẹ́ ẹ̀. K1 ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní fújì bá má máa jẹ́ fújì tó fi wá di pé àbí gọ́fìmẹ̀ntì Nàìjíríà tiẹ̀ ń fún yín lówó ni? Because bàbá K1 ti jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn register fújì, láì jẹ́ bẹ́ẹ̀ kó ṣe late Barrister, kò dẹ́ ṣe bàbá Kollington. Àwọn làwọn sì gbádélé pẹ̀lú owó ojú oògùn àwọn làwọn fi register fújì music ní Nàìjíríà with certificate. Ìyẹn ni kọ́ máa kọ́ Bàríṣókì. Tó o bá ti rí, tó o bá ti gbóhùn Bàríṣókì, wàláì Barrister òkú. Tó o bá ti gbóhùn Bàríṣókì, má wá Barrister wá, má wá kiri mọ́. Bàrí òkú sẹ́ẹ̀, Bàrí ti dé kọ́ o. Bàríṣókì, ọmọ ọkọ original Bàrí. Tó o bá rí ojú ẹ̀, tó o róhùn ẹ̀, kó o má tiẹ̀ tí ì béèrè pé ta ló ń kọrin. Tí o bá yẹ pé gbogbo ayé ti mọ̀ wípé Barrister ti kú ni, wàá rò pé bàbá Barrister ló kọrin ni. Òun náà ti fọhùn síta o, ó sì ti kí K1 nílọ. Ẹ ṣàfẹ́ fa kínní ìjà ṣá. Ẹ wọ, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ṣé ẹ ti gbọ́? Àkú oríire ti bàbá wa, bàbá King Sunny Adé. Wọ́n ti ṣe fídíò jáde, wọ́n ní kò síyàn tó já wọn gbé o. Ara kan fẹ́ sinmi ni o, làwọn mú fóònù náà lù pa náà lọ wábì kan tó rọra lie down sí. Wọn ò fẹ́ kí anybody kó disturb wọn, kó má fọkùn ẹ̀mí ìjà. Gbogbo ẹ̀ la kó wá, ẹjẹ́ wá wo fídíò.
Àríṣe làríkà, àríkà bàbá àríkú ni. Kí làwọn ṣe fẹ́ mi in returns? Kí ló ṣe fún mi in returns? They should come out and say, all Fuji practitioners, kí ló ṣe fún mi in returns?
All of them.
I'm asking, kí ló ṣe fún mi in returns? Let them come out and say, this is what we did in returns. Èmi organize artist night fún ìyá kìíní àti kejì. Ṣé àwọn yòókù organize fẹ́mi? Ẹ jẹ́ ká call a spade a spade. Ní tí gbogbo everybody jókòó tì lẹ́nu tó ń ṣe kíni tó ń jẹ, èmi lèmi register ẹ̀ náà. Ṣọ́rọ̀ mi ò tó kí n bínú. Èmi ni mò ń náwó bẹ̀. Gbogbo onífújì a agree pé a máa gba ọ́fíìsì fún Fuman. Fuman sọ iye tó need. Mo sọ fún oníkàkù, ìwọ mú yá báyìí wá, ìwọ mú iye báyìí, ìwọ mú iye báyìí wá. Tá bá mú gbogbo iye lẹ̀, iye tó ń gbogbo oníkàkù bá tó bá dá ẹ sọ máa dá iye tí gbogbo wọn dá wọn sọ. Mo wọ nílé, mo mú check jáde, mo kọ́, mo múlẹ̀ lé wọn lọ́wọ́. Èwo nínú wọn tó bá ní evidence kó mú jáde iye tó ń dá. Àfẹ́ra bọ́ọ̀sì fún Fuman, mo kówó lẹ̀. Èwo nínú wọn ló kówó sílẹ̀? Mo sọ ń bìbà, mo lémi ni mo mú Fújì tó bam, èmi ni mo mú wá. Èmi ni mo mú Fújì opera, èmi ni mo mú wá. Èyí tó bá mú wá kọ sọ. Fújì opera ò tí ì kú. Àwọn tó ń ṣe, Ọlọ́run á gùn wọ́n lẹ́mìí. Àwọn ọmọ kéékèèké wa ni wọ́n, Ọlọ́run máa dà wọ́n lágbà. Gbogbo àwọn onífújì tó lọ sórí Fújì opera, èwo ni ò láwọ́ gbowó nu wọn? Fújì tó bá, èwo ni ò láwọ́ gbowó nu wọn? They should come out and say, Wàsíù ò dá, Wàsíù ò dá. I did everything. Ọlọ́run lò mí láti ṣe nǹkan tó pọ̀. Kí lè fi sọ fẹ́ mi?
Ilẹ̀ register Fuji music tí gbogbo wọn tí wọ́n wá tó ń kọ́lé lórí, tó ń kọ́ mansion, tó ń fẹ́ yàwó, tó ń ránmọ lọ sílé ìwé l'abroad, tó ń fàyà láyà, tó ń bímọ lémọ, tó ń gun mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, tó ń jórúkọ yẹn lálálá, tó ń play káàkiri all over the world. Ẹni tí ò bá sí Ọlọ́run àti ẹ̀yin kò lè rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ register ẹ̀ pẹ̀lú certificate, pẹ̀lú owó yín. Ṣé kò wá sí ipa kankan tí late Barrister Àti bàbá Kollington tó wá kó nínú fújì yìí ni, torí gbogbo nǹkan tá ti ń gbọ́ láti yọdún yìí ni wípé everybody mọ̀, gbogbo ọmọ Yorùbá mọ̀ nílé lóko lẹ́yìn odi wípé late Barrister náà ni ó dá fújì sílẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tó wá sọ wípé ẹ fi kinní kan wọlé, ẹ fi fújì this, fújì that tẹ́ add mọ́, a mà wá ṣe nǹkan o. Bàbá Kollington lẹ kọ́kọ́ sọ wípé wọn kí yín, wọn wá kí yín fún ti màmá ìlú péjú tó jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ tá a dẹ̀ gbọ́ nínú information ni wípé ìdí tí bàbá Kollington ò ṣe wá kí yín ni wípé bẹ́ẹ̀ ṣe máa ń bójú bàbá yẹn jẹ́. Anywhere tẹ́ bá ti pàdé wọn ní occasion, ẹ máa fojú wọn ráre. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ni bá dé, bàbá ń bàbá tó bá dé wá bá yín, tó wá kí yín, àwọn àáfàá wá kí yín, ṣe lẹ padà tẹ́ kúrò ńbẹ̀, wọ́n padà ganu sí náà ni. Àwọn ojúlówó àáfàá, gbogbo àwọn religious leader, àáfàá pátápátá tán wá kí yín fún ti ìyá ìlú péjú ipa ẹ̀kú aráfẹ́rakù, ẹ padà fi wọ́n ṣẹ̀sín bẹ́ẹ̀ náà ni. Ẹ padà kán wọn kò ní ọrùn, padà wọ̀ wọ́n, wọ́n padà ṣẹ̀sín pẹ̀lú àmàlà àti gbogbo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, wọ́n padà ganu sí ni, ganu sí, ganu sí. Ìyí náà ni mo rò yí pé èyí náà ni bàbá Kollington àwọn pé ọmọ tó jẹ́ pé kò sí occasion tá a ti pàdé tí ò ṣe pé ó máa ń bojú mi jẹ́, bíi kí bàbá máa fẹ́ nawọ́ sí pé kán kí yín, kẹ́ẹ̀kẹ́yìn sí wọn, kẹ́ máa fi wọ́n kí ẹlòmíì, bíi kẹ́ ẹ fojú kó wọn mọ́lẹ̀. Oríṣiríṣi là ń rí tẹ́ ẹ ṣe fún bàbá Kollington. Bàbá oní bàbá sì mọ̀ ìyá rẹ̀, wọ́n sì mọ̀ wọn ara wọn, wọ́n rárá dúró ń gbẹ́lágún wípé táwọn bá wá tún wá bá yín nílé, wá kí yín fún ara ẹkú aráfẹ́rakù ti màmá ìlú péjú, àmọ́ irú nǹkan tẹ́ ẹ lè fi wọ́n dá lára, kí wọ́n yára fi ẹ̀sìn wọn mọ́nú ilé wọn náà dẹ̀ rárá jókòó. Òun lẹ wá múra kankankan bẹ́ẹ̀ ni wípé ẹ kàn ń wá nǹkan kan, excuses lóríṣiríṣi tẹ́ fẹ́ fi gbógun ti bàbá Kollington, tẹ́ fẹ́ fi bá àwọn Fuji musicians tó kù, tẹ́ fẹ́ fi bá wọn jà. Bàbá K1, ẹ tún jèrè ọ̀rọ̀ lára wọn o. Ẹ ní àríṣe làríkà, àríkà bàbá rẹ̀gùn, ẹ ṣèrègùn. K1 ní àwọn làwọn register Fuji tó fi di Fuji International lónìí. Láìsí àwọn, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe yọ̀tọ̀ mínú Fuji kò lè sí ìkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn làwọn fún yín lóúnjẹ, aláìmoore sì ni gbogbo yín. Ìyẹn ẹ máa bá mi kọ orúkọ àwọn onífújì, bó ṣáà mọ àwọn tó popular bíi Mátàgbàmọ́lẹ̀, Olúfimọ́ wọn Òṣùpá, bíi Pàṣọ ọmọ ìyàwó Ànábì afúnimáwo bẹ, àdẹ̀mọ́ ti Kọ́rẹ́sì Táyé ìgbéraga, ìyẹn kàn tí ẹ̀ pọ̀, àdẹ̀mọ́ ti Màláìkà, àdẹ̀túnmọ́ ti Atagúngún Atawẹ́wẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tún dárúkọ gbogbo wọn tí wọ́n ń kọ fújì, wọ́n pọ̀ gan ni. So ẹ̀yin lẹ wá tún ra bọ́ọ̀sì fún FUMA, gbogbo ní Fuji association, ẹ̀yin lẹ kówó yín sílẹ̀. Òun lẹ kúkú sọ ibẹ̀ tẹ́ ẹ mú cheque ìhì tọ́ra bọ́ọ̀sì, ẹ̀yin lẹ tún san owó ọ́fíìsì FUMA. Gbogbo ẹ̀yin onífújì tó kù, lóòótọ́ ẹ jẹ́ àbíyín, báwo lẹ̀yin náà ṣe ń ṣe bẹ́yìn? Kí ló dé tẹ̀yin náà ò bá wọn dá sí ká ẹ lè jèrè ọ̀rọ̀? Irú tó bá yẹ pé ẹ̀yin náà dá sí ni èyí tẹ́ fi tí bàbá K1 fi ń jèrè ọ̀rọ̀ lára yín, kò ní dáa o, kò ní dáa o, kò ní jèrè ọ̀rọ̀ lára yín náà. Kí ló dé? Ó dẹ̀ pé eléyìí tó wá ṣe pabambarì ń bẹ̀ tó wá dùn K1 jù, Ọ̀túnba fìdí pọ̀tẹ̀mọ́lẹ̀, olórí ọmọ bá kílẹ̀, àwárí lójú yín, a rí ní gbogbo ara yín, gbogbo everything yín ló ti hàn wípé kíní yẹn dùn yín gan ni. Àwọn onífújì bojú yín jẹ́. Ah, Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ò dáa. Mo máa ń sọ pé kò sọmọ Yorùbá tí ò mọ̀ tẹ́ ṣe, ṣùgbọ́n ọ̀tẹ̀ ò dáa. Ẹ̀yin onífújì, ẹ̀jẹ̀ abẹ́rán wí lóòótọ́ o. Bàbá K1, ẹlẹ́yin single-handedly lẹ organize artist night fún ìgbà tí ìyá late Barrister tí wọ́n jáde láyé. Ẹ̀yin náà lẹ organize artist night single-handedly fún gbogbo artist night tẹ́ ṣe fún ìyá bàbá Kébé Kwara, ìyẹn Kollington. Nígbà tí màmá ìlú péjú, ìyẹn màmá tiyín tán wá jáde láyé, ṣé kò yẹ kí àwọn dá Fuji káwọn náà organize artist night fún yín? Ah, ó dùn yín, ó dùn yín. Ṣùgbọ́n tó bá jẹ́ yẹn ni ọ̀nà tẹ́lẹ̀ lè gbégbà fi sọ fún wọn wà bẹ́ẹ̀ ṣe wá gbégbà yìí báyìí. Bàrí Ṣókì, ọmọ original ọmọ ọkọ Barrister, wàláì ó ti fàájà fún yín o. Ẹ wá gbọ́ nǹkan tí Bàrí Ṣókì sọ ẹ àti nǹkan tí bàbá wa Sunny Adé sọ.
Òun kò wá gbàgbé ilẹ̀ yìí. Màrìwò ọ̀pẹ tó fi gbàgbó ṣẹ̀sín. Bó pẹ́ bóyá òun gan á dàgbé ilẹ̀ yìí. Ìyẹn burú afájá o, àlọ́ àṣejù bàbá òjò. Ọ̀gẹ̀dẹ̀ dé pàdó tán, ó wá ń ṣe bí egúngún.
Ah, glory be to Almighty Father in heaven. Ah, Ènìyàn bóni lára jáṣọ lọ, ènìyàn láṣọ iyì mi tí mo fi ń búra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi o, all over the world. Ah. Mo dúpẹ́ o. Àwọn ọmọ mi, wọ́n fẹ́ rí mi, wọ́n ṣàfẹ́, everybody fẹ́ rí mi. Àárín ọjọ́ tí mo lọ sinmi, òun ni wọ́n rò wọ́n pé wọ́n ò rí mi. Mo ti àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti mi lọ́bi kan, wọ́n jí mi gbé lọ́bi kankan o. Ah, wọ́n jí mi gbé o, wọ́n gbé mi o. Mi ò dẹ̀ gbéra mi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. And I have to thank the whole world, you my fans, all throughout the whole world. Since about a couple of 7, 6 something hours ago up to now, the whole world just calling me, calling me, calling me, calling me. And I have to thank God for the love, the love, the love. This is the beginning of the start. Oh, I'm on my way to the show now. I've been at the show this last Saturday at Lekki. I wonder why people will say I've been kidnapped. Wọ́n kidnap me, oh, wọ́n kidnap me. I thank God and I thank the whole nation, the great Nigeria, and thank you from the beginning, from our president of the great nation Nigeria. I thank everybody for the concern. For the concern. Mo dúpẹ́. Ènìyàn bóni lára jáṣọ lọ, ènìyàn láṣọ yìí mi tí mo fi ń búra.
Bàmí K1, ṣe ti gbọ́ nǹkan tí Barry Showkey, lára àwọn ọmọ late Barrister tó dá Fuji music sílẹ̀ nílẹ̀ Yorùbá, ṣe ti gbọ́ ohun tí ó fi ránṣẹ́ sí yín? Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀mẹ̀dẹ̀ ẹ̀ mú un ẹ̀ mọ̀rọ̀ náà. Ṣé mọ̀ wípé àwọn ọmọ bàbá àwọn yìí, gbogbo wọn, wọ́n ń gbé yín báyìí ni, wọn ò wojú yín. Ẹ̀tẹ́ ti ń dé o, ẹ̀sìn rèé o. Ẹ̀yin tẹ́ bá mọ K1 The Ultimate, ẹ lọ bá wọn sọ̀rọ̀ bí tó ti ń gbọ́ kán jẹ́ kógun omi kógun ó sinmi. Ṣe gbọ́ nǹkan tí ọmọ Barrister sọ fún yín, tí Barry Showkey sọ? Ẹ̀yọ́ ọ̀rọ̀ ńlá ló wà nù bẹ̀yẹn fọmọ Yorùbá tó bá mèdè tó mọ̀rọ̀. A ti gbọ́ gbogbo àlàyé yín. Àwọn Fuji musician tó kù, gbogbo wọn forí papọ̀, wọn organize artist night fún màmá ìlú péjú, ìyẹn mọ́mísí yín nígbà tó jáde láyé, gẹ́gẹ́ bẹ́yìn ṣe ṣe fún late Barrister àti Kollington àbí. Ìgbà táwa máa ṣe findings wa lọ, tá máa wà bọ̀, wọ́n ní ẹ̀yin gan, ìwà yín ò dá láàárín àwọn Fuji musicians tó kù. Wọ́n lẹ̀ nice sí wọn, wọ́n lẹ̀ fẹ́ k'anybody wọn kó gòkè, kó ṣàjẹ́ pé ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan. Wọ́n lẹ́yìn gangan gangan ní ẹja burúkú tó wà ní odò tó ń danú odò Fuji music rú láàárín àwọn ọmọ Yorùbá. Wọ́n ní tí Fuji musician méjì mẹ́ta tó bá ń jà, èyí tó yẹ kẹ́ gẹ́gẹ́ bí ipò yín, kẹ́ pé ilé, kẹ́ pé ilé, kẹ́ parí ẹ̀, wọ́n lẹ máa ń kọ́ ìkan sí kan, ẹ máa ń fi kan, ẹ máa tí ìjà gan ò bá sí, wọ́n lẹ máa ń gbé ẹlòmíì dìde pé kó lọ kojú ìjà mọ́ ẹnìkan. Gbogbo àwọn ìwà tí ẹ̀ ń wù, tẹ́ rò wípé àwọn wọ̀nyí ò rí, wọ́n rí. It could be one of the reasons tó ní kálukú wọn ṣe gbójú fún yín. Àgbàlẹ́ndẹ̀ yìí ò, bàbá K1, 70 màlẹ́ fẹ́ pè ẹnu, 70 màlẹ́ gbẹ́nu lé. Bàbá K1, ẹ bàbá Kébé Kwara, Kollington Àyìnlá tẹ̀dẹ̀ ń sọ yìí, bàbá yẹn ò ní wá torí ẹ̀ ń bójú wọn jẹ́ káàkiri. Gbogbo wa la rí bẹ́ẹ̀ ṣe ń bójú wọn jẹ́. Àìmọye occasion la rí tẹ́tí máa ń pàdé tí bàbá yẹn á fẹ́ nawọ́ sí yín láti kí yín, tẹ́ máa kẹ̀yìn sí wọn, tẹ́ máa fi wọ́n kí ẹlòmíì, tẹ́ bá dẹ̀ kí wọn ẹlòmíì tán, èyí tó yẹ kẹ́ padà sọ́dọ̀ wọn, tẹ́ máa lọ. Àìmọye insult àti embarrassment lẹ ti fún màá yẹn tá a rí online gbogbo wa. Ṣé tí bàbá ní bàbá bá wá jọra jókòó wọn sínú ilé, àwọn àáfàá tó wá kí yín gan fún ti màmá ìlú péjú, ìyẹn ti màmá yín, ṣé wọn padà ṣẹ̀sín kúrò ńbẹ̀? Ṣé wọn padà ganu sí? Wọn padà ganu sí lọ́lé ni. Ẹ ṣé rálá ni àmọ́ nǹkan tẹ fojú gbogbo wọn, tẹ fojú àwọn àáfàá tó wá kí yín, àmọ́ nǹkan tẹ fojú wọn rí. Àìmọye lẹ fojú kó mọ́lẹ̀ bẹ́ẹ̀ tẹ sọ wípé nǹkan tẹ ẹ̀mí nǹkan nìyẹn àtoríṣiríṣi. Anyway, ẹ má tún dá wàhálà míì sílẹ̀ láàárín àwọn onífújì. Ọ̀rọ̀ yín kọ́ la máa máa rán. Ebi ń paráàlú. Ẹ̀yin àti daddy yín Tinubu fi ìjì ayé wọn ẹ̀ fi Nàìjíríà làkàlàkà. Tẹ bá rò pé torí case yín à ní sọ̀rọ̀ Nàìjíríà, ìrọ̀lẹ́ pa. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ a kú oríire. Bàbá wa Sunny Adé, Òun lẹ ti rí fídíò wọn yẹn, wọ́n ti jẹ́ kó yé gbogbo wa wípé kò sẹ́ni tó jí wọn gbé o. Gẹ́gẹ́ bí ọmọ wọn Dámilọ́lá ṣe kọ sí online, ó ní family issue ni, pé bí lára àwọn other side bí wàhálà ń ṣẹlẹ̀, wọ́n ṣáà gbé bàbá wọn, jẹ́ kí every other person kan rí wọn. Ṣùgbọ́n bàbá fúnra lára wọn ti ṣàlàyé wípé ara ń fẹ́ sinmi, wọ́n ní láti rest náà ṣe pa gbogbo fóònù tó ń dẹ̀ rọra wà ní hotel tí wọ́n relax. Gbogbo wa la mọ̀ wípé tí dókítà gan bá sọ wípé dandandan èèyàn ní láti rest wọn, àwọn business people yẹn, big people, wọ́n máa ń arrest wọn ní sínú hospital ńgbà míì. Wọ́n á gba phone, wọ́n á gba everything ní private section, wọ́n á fún wọn private kìíní bẹ̀ hold àwọn á lè rest kí okùn ẹ̀mí má bàa já. Bàbá, okùn ẹ̀mí yóò ní já, àgbà ti dé fún bàbá. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo bá ṣe pariwo láti ọdún yìí wípé wọ́n jí ọmọ Yorùbá gbé, wọ́n hàn wá léèmọ̀, ẹ ṣe ojú bẹni wípé ẹ gbọ́ wa, pé ẹ rí wa, ẹ ṣe tí bẹni pé ẹ gbọ́ wa. Gbogbo orin tẹ́ nǹkan ibo lẹ ti bá wa dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Anyway, Yorùbá ṣáà ti fìfẹ́ hàn sí yín, bẹ́ẹ̀ bá dẹ̀ nífẹ̀ẹ́ wa, kò kan anybody. Adúpẹ́ pé wọ́n jí yín gbé, ẹ̀dẹ̀ ń bẹ láàyè, ẹ̀mí yín á gùn o bàbá, torí ikú yín ò dà nǹkan kan fún wa. Ẹ sì wà lára àwọn tó ń gbé ògo ilẹ̀ Yorùbá ga. Ẹ pẹ́ o, ẹ fẹ́ wú parí jù báyìí lọ, ẹ fẹ́ rìgì jòbì. A kí yín kú oríire pé wọ́n jí yín gbé. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Kókókó, má gbàgbé láti bá mi share fídíò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Bá mi pe dọ́dọ̀ Bari Ṣókì kan fetí ara wọn gbọ́. Bá mi pe dọ́dọ̀ bàbá K1 àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ àti gbogbo àwọn tó yẹ kó gbọ́. Má sì gbàgbé láti drop comment ẹ̀. Kí ló rí sí nǹkan tí Bari Ṣókì èsì tó fún K1 lórí bó ti ń gun late Barrister àti Kollington tó ń gùn wọn gàràgàrà? Bá wa fi síbi comment section. Má gbàgbé láti bá mi subscribe, má gbàgbé láti thumb up, bá mi like ẹ. Ire o, kàbìtì.